ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك وأنعم على سيدنا محمد وعلى آله وصحابته، وارضى عن الخلفاء الراشدين أبي بكر وعمر وعثمان وعلي، وارض عن سائر أصحاب النبي صلى الله عليه وسلم وعنا معهم بكرمك وعفوك ومنك يا أكرم الأكرمين. Adúgbò fún Ọlọ́run, akí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba títí lọ láíláí, ọba tó dáyé, ọba tó dọ̀run, ọba tó fètò sí gbogbo nǹkan kọ̀ọ̀kan láyé, ọba tó sọ Alkùránì kalẹ̀ fún Ànábì wa Muhammad wípé kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ àánú, kó sì máa jẹ́ oríire, kó máa jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí ó bá máa lo Alkùránì. A kí gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, tẹ́ ń gbọ́ wá lórí Sunna TV. Ọlọ́run ọba kó san yín, kó bá wa san yín lẹ́san rẹ̀. Ọlọ́run jẹ́ kí oríire tí ń bẹ nínú Al-Qur'an kó jẹyọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tó ti dá nínú ọ̀rọ̀ wa ló ń jẹ́ ó máa dá sí, èyí tí ò tí ì dá, Ọlọ́run kó bá wa jẹ́ ó tètè dá. Tafsiri Al-Qur'ani tí a máa ń mú wá, òun náà la tún dé pẹ̀lú rẹ̀ lónìí. Àyà tí a sì fẹ́ mẹ́nu bà lónìí náà ni àyà 196, 186, 186 náà láyà wa lónìí, tí Ọlọ́run ọba ti ń sọ fún wa wípé wa idha sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'an falyastajibu li waliyu'minu bi la'allahum yarshudun. Ọlọ́run ọba ń pè wá nínú àyà yìí lẹ́ni tí ń dojú ọ̀rọ̀ kọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ tó ṣe pàtàkì nínú àyà yìí ni wípé Nígbà tí Ọlọ́run ọba tó ṣàlàyé fún wa nípa àwẹ̀ Ramadan àti oṣù Ramadan, tó sì sọ̀rọ̀ lọ bí wípé kákóǹkà oṣù kó pé, nígbà oṣù bá sì wá pé, ká máa wá gbé Ọlọ́run ọba tóbi, ká jẹ́ kí Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, walillahil hamd kó pọ̀ ní ọjọ́ ọdún, lálẹ́ ọjọ́ ọdún, mọ́ ọjọ́ ọdún, ká fi moore fọ́lọ́hun, ká fi gbà fọ́lọ́hun ọba lórí dáadáa tó ṣe fún wa. Walitukabbirullaha ala ma hadakum. Ẹgbẹ́ Ọlọ́run ọba tóbi, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ tekbir lẹ́ni tí fi ń moore fọ́lọ́hun lórí ìfinimọ̀nà tó fi yín mọ̀nà. Ẹ wá ṣe tekbir kó pọ̀ lẹ́ni tí fi ń wà lérí ìlànà Ọlọ́run, kó máa jẹ́ ìdúpẹ́, kó sì máa jẹ́ ìjọsìn lásìkò kan náà. Wa la'allakum tashkuruna, tẹ́ ẹ bá ṣe yìí, èyí ní ilé fi máa mọ̀re fọlọ́run. Ọlọ́run já mọ̀re fún ọ, gba ọpẹ́ wa, gba ìmoore wa fún rẹ̀ Ọlọ́run. Gbogbo ìtawí ìgbọ́lọ́wọ́n bá tóbi nínú àdúrà ní ń bẹ, nínú ìbẹ́lọ́wọ́n ọba ní ń bẹ. Ẹni bá sì ṣọdún yóò ṣàdúà, ẹni bá sì ń bẹ nínú àwẹ̀, àdúà ló pọ̀ jù là ń ṣe nínú àwẹ̀. Ǹjẹ́ nídìí èyí ọlọ́wọ́n bá fi ní nínú àwẹ̀ ẹni di àdúà, níparí àwẹ̀ ẹni di àdúà, ẹ wà nídìí ìbẹ́ Ọlọ́run. Ǹjẹ́ ẹ wá gbọ́ àlàyé nípa àdúà? Àyà yìí ló lànà bá ṣe ṣàdúà kalẹ̀ fún wa, ló fún wa lálàyé fínífíní níbo lẹ̀mí wa láti wà sí Ọlọ́run ọba nígbà tá a bá ń ṣàdúà. Ìgbésẹ̀ wo ló sì yà á gbé kádùrà wa ó lè gbà? Àyà yìí ni gbogbo ẹni bá sì fẹ́ sọ̀rọ̀ nípa ìbẹ́ Ọlọ́run, àyà yìí náà ni ó lò. Ìdí èyí táyà yìí fi jẹ́ àyà pàtàkì pàtàkì nínú Al-Qur'ani, tó jẹ́ pé ìmàlàyé rẹ̀, ìmọ̀ ìtumọ̀ rẹ̀, ó ṣe pàtàkì fún mi, ó ṣe pàtàkì fún ọ. Ọlọ́run ọba wa ń sọ fún wa wípé wa idha sa'alaka ibadi anni, ìrẹ́ ànábì sallallahu alayhi wa sallam, mo mọ̀ pé àwọn ẹrúsìn mi tí mo ní kí wọ́n gbàwẹ̀ yìí, wọ́n fẹ́ máa ṣàdúà, wọ́n fẹ́ máa képe mi Ọlọ́run, wọ́n fẹ́ máa nídìí nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ mi. Wọ́n bá tún gbàwẹ̀ náà tán tí wọ́n ń dé parí àwẹ̀, wọ́n fẹ́ tẹ́wọ́ síwájú èmi Ọlọ́run ọba láti gba nǹkan. Àmọ́ tí ó mọ wá rú wọn lójú ni wípé ibo mo wà, ibo ni wọ́n ti rí mi. Nítorí àdámọ́ ọmọ ènìyàn ni wípé tó bá fẹ́ gba nǹkan kan lọ́dọ̀ ẹnìkan, yóò fẹ́ mọ ibi tó lú ẹ̀ wà, yóò béèrè wípé ibo lolú ẹ̀ ń gbé, àyè bo ní ti rí olú ẹ̀. Tọ́ àwọn ẹrú mi wọ́n fẹ́ ṣàdúà, wọ́n fẹ́ nídìí èmi Ọlọ́run lásìkò yìí. Èyí òun ní fi ń yé wa wípé ààwẹ̀ pẹ̀lú àdúà wọ́n jọ ń lọ ní. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún anu hadisi rẹ̀, ó ní lis-sa'imi da'watun mustajaba. Nínú hadisi ànábì tó fẹsẹ̀ rinlẹ̀ tí ó sátakò ń bẹ̀ ni wípé aláwẹ̀ àdúrà rẹ̀ tó bá ṣe gbígbà ní lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé lè sọ ìmí dáwàtún, aláwẹ̀ tí ń gbàwẹ̀, dáwàtún nakiratun fi siyakil ìthbati yufidul itlaq. Ìtumọ̀ rẹ̀ ni wípé lè sọ ìmí, aláwẹ̀ nígbà tí bá ń gbàwẹ̀, dáwàtún, àdúrà rẹ̀ Ìdánlọ́wọ́n bó gbà ní àdúrà kan tí ó jẹ́ gbígbà lọ́dọ̀ Ọlọ́wọ́n bá ní. Ǹjẹ́ ìtìlákù tí ń bẹ ńbẹ̀ ni wípé téèyàn bá ti jẹ sáàrì títí fi dáago túnú, aago gbígbàdúrà ní fáláwẹ̀ lérí hadisi tí a mú dání fún ẹni tó bá gbàwẹ̀, àdúrà rẹ̀ gbígbà ní lọ́dọ̀ Ọlọ́run. Ń jẹ́ sí wípé àdúrà pẹ̀láwẹ̀ wọ́n jọ wọra wọn ni. Hadisi kan bẹ́ẹ̀ tí a tún máa ń sábà gbọ́ táwọn afá máa ń ké fún wa báyìí wípé lìsọ́yìmì inda fitiri, inda fitiri, inda ìfitọ́rì yìí, inda fitiri yìí da'watun mustajaba. Tí hadisi ní sọ wípé nígbà bá fẹ́ túnu ni àdúrà ń gbà. Èyí wọn lẹ́fi wá rọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tó aago túnu bá lù, ìgbà nínú wọn wà lọ tẹ́wọ́ gbọngbọngbọn, ló wà jẹ́ pé aago túnu náà máa wá káàkiri ní wọ́n máa ní ẹ ṣàdúrà, àdúrà máa ń gbà ńgbà tá a bá fẹ́ túnu. Hadisi ni ò fẹsẹ̀ rinlẹ̀, hadisi da'if ni lọ́dọ̀ àwọn afọ́ ní hadisi. Sanadu hadisi ni ó lẹ̀, tó ń gbà wọ́n bá sì ti lẹ̀, kò sì tẹ̀lé wá dúró lẹ́gbẹ̀ẹ́ hadisi sahih tóun sọ wípé gbogbo àsìkò táláàwẹ̀ fi ń gbàwẹ̀ ní gbígbàdúrà ń bẹ fún un. Tọ́ tí kan bá wá ń sọ wípé ìtúnu, tí kan wá ń sọ pé gbogbo àsìkò ni, ṣe mọ̀ wípé ó ti ń wọ ẹ ó ti fẹ́ máa kọlura wọn. Ọ̀rọ̀ ànábì ò sí láti kọlura wọn. Tọ́ ó ti fẹsẹ̀ rinlẹ̀ wípé hadisi tí ń so tiẹ̀ mọ́túnú ni, hadisi ni ò fẹsẹ̀ rinlẹ̀. Hadisi tó fẹsẹ̀ rinlẹ̀ gbangban tó sì tún jọ àwọn hadisi yòókù yòókù tó fi já sí pé gbàtà níbi ka àwọn ẹni tí Ọlọ́wọ́n ọba ò ní dàdúrà wọn padà, ó dá ó ka ẹni tí ń bẹnu àwẹ̀ náà. Ǹjẹ́ nípa báyìí èèmọ̀ wá sí láàrin wípé kọ́lọ́wọ́n wá kí àyà yìí sáàrin àyà tí a mọ̀ sí àyàtú siyam, nítorí àyà tá a mọ̀ sí àyàtú siyam tí ń jẹ́ àyà àwẹ̀ nínú Alukur'an, òun ni àyà 183, 184, 185 àti 187. 186 yìí òun wá jẹ nípa, ó wá nípa ọ̀rọ̀ àdúà. Ọlọ́run wá kì í sí àárín 185 àti 187 tí ń jẹ́ ìparí ọ̀rọ̀ nípa àwẹ̀. Tá a bá wá kí àdúà sáàárín ẹ̀, ń já sí wípé àdúà àtàwẹ̀ wọ́n jọ ń rìn ni. Òun náà sì ni hadisi tí a ké wa lọ ní ẹ̀ẹ̀kan. Ǹjẹ́ kí wá lò fi àdúà bó o láti wá ṣàdúà tádùn ó fi gbà, àkókò láṣàdúà tí Ọlọ́wọ́n bó fi ní áà ń tẹ́ wí mo gbà á wọlé? Òun ni àyà yìí fẹ́ ṣe lálàyé fún wa. Àti rí nísìn wípé nínú àkókò kan, nínú hálà kan téèyàn lè máa bẹ, ìṣesí kan tọ́mọ ènìyàn lè máa bẹ tádùúrà rẹ̀ yóò fi gbà ní pé kó máa bẹ nú àwẹ̀. Á tún máa tẹ̀síwájú ní àwọn èyí tó kù tí ọ̀rọ̀ bá ti wá ń lọ. Ǹjẹ́ àyà yìí ó ti fi ẹsẹ̀ ọ̀rọ̀ pé ká gbà àwẹ̀, ká ṣàdúà nínú àwẹ̀, ó fi ń rinlẹ̀ fún wa, ló fi já sí wípé a fi gbé àyà yìí sáàrin ọ̀rọ̀ nípa àwẹ̀. Ọlọ́run bá wá ń sọ fún wa wípé àwọn ẹrú mi tí wọ́n fẹ́ máa ké pè mí, tí wọ́n fẹ́ máa tọrọ nǹkan lọ́dọ̀ mi, wọ́n wàá bọ̀ ọ̀rẹ́ ànábì. Ìdá tí Ọlọ́run bá lò ó mìíní wípé iyèméjì ò sí mẹ́, dájúdájú ni wọ́n wà, wọ́n tiẹ̀ ti wá gan ni ká máa sọ. Tó àwọn wo ni wọ́n lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wa ó wà nípa sábàbù nùzúl àyà yìí. Nínú àwọn ìgbà wa tó wà ní wípé ó wà nù rìwáyà lọ́dọ̀ Baghawi ní tafsiri tiẹ̀ wípé àwọn Yehudi wọ́n lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ẹ̀rẹ́ ànábì, òfin yé wa náà ọ̀rọ̀ tí a kà àti a sì gbọ́ ni wípé láàrin ilẹ̀ sí sámà masiratu khamsumiyat sana ni, ìrìn 500, ìrìn àjò 500 ọdún ni lẹ́yìn ó fi rìn kó láti ilẹ̀ fi lọ́ọ́ dé sánmọ̀. Ó tún fi wáyé wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé sàmákàtì sàmà, wípé bí sánmà ṣe wá tó, Bó ṣe wá ga tó, bó ṣe wá fẹ̀ tó, bó ṣe ga tó ní gíga rẹ̀, ní dúdú rẹ̀, bẹ́ẹ̀ òun bá sì tún wá rìn gbogbo ẹ̀ ní gíga báyìí, 500 ọdún ni ó fi rìn. Tọ́ 500 ọdún kò nílẹ̀ kan, kò nílẹ̀ fi dé sámà àkọ́kọ́, ká tún wá rìn dídí sámà àkọ́kọ́, 500 ọdún ni. Tọ́ sámà ni ló sì tún jẹ́ méje rí. Ká tó wá dé Sidratul Muntaha, ká tún mọ wá sọ pé ibi tí Ọlọ́run ọba ń bẹ lọ́hùn, níbi tó ti ń darí gbogbo ilé ayé. Ǹjẹ́ ibi tí Ọlọ́run ọba ọba Ọlọ́run ọba tá a máa ń sọ ìjọ ọ̀nà rẹ̀ ò mọ wá jì sí wa báyìí? Náà wá gbé béèrè ni náà dojú rẹ̀ kọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé Ọlọ́run ọba ọ̀nà rẹ̀ máa wá jì, bó la fẹ́ wá ké pé gbà. Ìyẹn jẹ́ sábàbí kan nínú àwọn hadisi míì wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó rí àwọn sàábé kan tí wọ́n ń kígbe pé Ọlọ́run, wọ́n ń gbóhùn sókè, tí wọ́n wá ń kígbe pé Ọlọ́run ọba, wọ́n ń pariwo. Ànábì ní ẹ ṣàánú ara yín, ẹ mọ̀ ẹ kì í ṣe adití abẹni tí ò gbọ́n tẹ́ ń wí lẹ́ ń pè, ẹni tó jìnnà sí fetefete kọ́ lẹ́ ń pè. Nínú àwọn ẹgbàá wa míì wípé àwọn sàábé kan lọ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé Ọlọ́run ọba tá a fẹ́ pè yí, ibo ló wá wà? Lè sí Ọlọ́run ọba fi wá dé. Ọlọ́run ọba ní wa idha sa'alaka, tí àwọn ẹrú mi ìbádí, ìrà nábì, tí àwọn ẹrú èmi Ọlọ́run, àwọn ẹrú Ọlọ́run ọba ìṣí méjì ní ń bẹ. Àwọn tí wọ́n gbà fọ́lọ́run láwọn múmìnì, láwọn tí wọ́n ń sin Ọlọ́run, àwọn ẹrú Ọlọ́run ọba wọn pàápàá nù. Àwọn kejì náà, àwọn ilé ìbílẹ̀ ìbáàdà bíi ìtẹ̀lé Ọlọ́run ọba làwọn fi ń jẹ́rú Ọlọ́run. Àwọn kejì náà tó jẹ́ sí wípé ibadullah bil qahr bil khalq nìkan náà wọ́n bá ṣẹ̀dá wọn ni, wọ́n wá fẹ́, wọ́n wá kọ̀, ẹ̀rọ Ọlọ́run ọba ni wọ́n ń ṣe, àmọ́ wọn tẹ̀lé Ọlọ́run. Tó èwo lọ́lọ́run ọba fẹ́ lò nínú méjèèjì ń bí? Nítorí wípé takhsisu wáyé, àmọ́ ìntàfi wá tọ́ka wípé àwọn múmìnì nìkan lọ́lọ́wọ́n ọba ń bá wí ní wípé àwọn tá a ké pè níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, níbẹ̀rẹ̀ àyà lókè lọ́hùn, ní àyà 183 tí Ọlọ́wọ́n bá sọ pé ya ayyuhal ladhina amanu, àpè ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo sọ Ọlọ́run, àwọn náà lọ́wọ́n bá fẹ́ lò ní sọ wípé àwọn tí mo pè lákọ̀ọ́kọ́ ni. Tó bá bá rí bẹ́ẹ̀, ẹ rí wípé lọ́dọ̀ àwọn fòní bàlágà, mòdù kan bẹ tí a máa ń pè ní iltifat, òun ló wáyé ní. Ẹ rí wípé nínú àyà tó ṣáájú, Ọlọ́wọ́n bá ń sọ wípé walitukmilu li iddata, ẹ̀yin múmi ní ẹ máa gbọ́rọ̀ mi, mò ń dojú ọ̀rọ̀ kọ yín, ẹ̀yin lọ̀rọ̀ kan ni mò ń dojú ọ̀rọ̀ kọ, mò ń dojú ọ̀rọ̀ kọ, ẹ wá jẹ́ kó ń ka àwẹ̀ yín gbígbà, ẹ jẹ́ ó pé. Walitukabbirullaha ala ma hadakum, bẹ́ẹ̀ náà sì tún ni ẹ wá gbé èmi Ọlọ́wọ́n ọba tóbi, ẹ wá jẹ́ kí tẹ̀kìbírù yín kó pọ̀ ní alẹ́ ọjọ́ ọdún àti níjọ́ ọdún. Ǹjẹ́ Ọlọ́wọ́n bá dojú ọ̀rọ̀ kọ wọn? Wa la'allakum tashkuruna. Ọlọ́wọ́n bá ń bá wọn sọ̀rọ̀ tààrà, àmọ́ ní Ọlọ́wọ́n bá ní wa idha sa'alaka ibadi, ó kò ní khitabu, ó wá lọ gẹ́ibà àwọn ẹrú mi, ó wá tó wá ṣe ìsìnádù rẹ̀ sára rẹ̀, àwọn ẹrú tèmi tọ́lọ́n tó. Ọlọ́wọ́n bá fi àwọn múmìnì, àwọn tí wọ́n gbà fún wọn Ọlọ́run, ó fi wọ́n tì sára ẹ̀ mímbábi teshrif, lẹ́ni tí fi ń gbé ọlá fún wọn, lẹ́ni tí fi ń gbé yìí fún wọn. Bẹ́ẹ̀ náà ni kúlì ìbádí alladhina asrafu ala anfusihim, àwọn ẹrú mi tó jẹ́ pé ẹrú ẹlẹ́ṣẹ̀ làwọn ní tiwọn, wọ́n ti ṣe Ọlọ́wọ́n bá tààrà tó ń ti bẹ́ẹ̀ náà Ọlọ́wọ́n bá pè wọ́n ní kí ni ìbádí, àwọn ẹrú mi.
Tó àwọn ẹrú míì tó sì jẹ́ sí pé àwọn tí wọ́n gbà fọ́lọ́wọ́n ọba náà, bọ́rọ̀ bá kàn wọ́n níbi síyáàkì táwọn náà bá bá wá, á mọ̀ pé wọ́n ní àwọn kèfèrí sínú ẹrú Ọlọ́run. Àmọ́ níbi tá a wà yìí, ìbádí, àwọn ẹrú tèmi láwọn tí wọ́n gbà fún mi lọ́lọ́run bá fẹ́ lò ń bí, láwọn tí wọ́n ń bẹ lérí ìlànà Ọlọ́run. Ọlọ́run ọba ní táwọn ẹrú mi yìí wọ́n bá wá bi ọ́ léèrè àní nípa ẹ̀mí Ọlọ́run wípé ibo mo wà ń bẹ̀, àwọn fẹ́ képe mi, àwọn fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ mi, àwọn fẹ́ gba nǹkan lọ́dọ̀ mi, ibo mo wá wà? Ọlọ́run ọba ní máa bá ń fún wọn lésì. Fa inni qaribun, èmi Ọlọ́run mo ń mẹ́ńtò sí wọn. Ẹ wá kọ́kọ́ wò ná nínú èdè lọ́dọ̀ yín tí àwa tá a jọ mọ akẹ́kọ̀ọ́ bàlágà, tá à ń kọ́ bàlágà, á wà bí ọ léèrè wípé iná èé ti rí tí Ọlọ́run ọba wá lo iná ní tí n tó sì fẹ́ sọ kètí ìṣáájú tẹ́lẹ̀, kètí ìṣáájú tẹ́lẹ̀. Ó kọ́kọ́ fẹ́ gbé kalẹ̀ ni, ó wá kàn án nípa èèyàn lérí wípé ní tọ́lọ́run bá fẹ́ gbé kalẹ̀ ń bí nǹkan ìmọ̀ ni, nǹkan tí ròyìnròyìn tí ó máa mú ròyìnròyìn sọ́kàn fọ́mọ ènìyàn ni. Lọ́lá wípé bá a ṣe kà nínú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan táwọn Yẹ̀wúdí wá sọ, Arahmanu ala al-arshi istawa, ọlọ́wọ́n ọba, ọba àgbà, ọba tó láyé tó lọ́run, ó ń bẹ lórí àga àlẹ́ àràṣì rẹ̀ lọ́ba lọ́hùn lọ́hùn, ọ̀nà jìn. Àmọ́ lọ́wọ́ wá ń sọ wípé tòun ti bẹ́ẹ̀ tẹ́ ẹ rò wípé ọ̀nà jìn, mo ń bẹ pẹ̀lú yín. Ǹjẹ́ tí a fi yọ ròyìnròyìn nì àbíyèméjì nì kó lọ́kàn, ó di dandan ká lo iná ká fi kàn nípa gbọ̀ngbọ̀n wípé iyèméjì ò mọ̀ sí mbẹ̀ o. Má jẹ́ ká Ṣetánì ó tàn ọ́, má jẹ́ ká Ṣetánì ó fi ròyìnròyìn kan sínú ẹ̀mí rẹ wípé àà bóò ni látòdìdí ibi tọ́lọ́hun ti wà lọ́hùn, bóò ni ó ti tún já sí wípé ó tuntun súnmọ́ bí. Àà ǹjẹ́ àwọn àfáà olórin wọ́n ti kunrin tiwọn lọ́hùn lọ́lá àsìkò. Àfáà ti sọ wípé dání ilá aidil ufati wa shasi'un an kulli niddin finada wa darib. Òṣùpá ó súnmọ́ ni, ó sì tún jìnnà sí ni. Òṣùpá ó súnmọ́ ni, ó sì tún jìnnà sí ni. Ìmọ́lẹ̀ òṣùpá à ń lò bí ẹni gbẹ̀gbẹ̀ wa lòṣùpá ń bẹ. Oòrùn ó súnmọ́ ni, ó sì jìnnà sí ni. Ìmọ́lẹ̀ rẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa bíi pé tòsí wa ní ń bẹ. Ẹ sì wo bí tí òòrùn ń bẹ lọ́hùn tẹfẹ́tẹfẹ́. Téyìí ń bá ti wá di ní tá a gbàgbọ́, tẹ́mi wọn ò takò ọba tó wá ṣẹ̀dá gbogbo àwọn nǹkan ni, bó o láwàá takò tiẹ̀. Ǹjẹ́ Ọlọ́run ọba wa ń sọ fún wa wípé fa inni qaribun, èmi Ọlọ́run ọba mo mọ̀ súnmọ́ yín pẹ́kípẹ́kí, mo ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín, mo lẹ́mọ̀ yín ni. Nínú àyà tí Suratul Qaf, Ọlọ́run ọba ń sọ fún wa wípé wa nahnu aqrabu ilayhi min hablil warid. Iṣan ọrùn ẹ̀dá tó jẹ́ sí wípé ibẹ̀ lẹ̀jẹ̀ ti ń gbà fi wọnú ara. Ẹ rí wípé tá a bá fẹ́ dún ẹran, á gé iṣan ọrùn rẹ̀ lọ́la wípé ibẹ̀ lẹ̀jẹ̀, tá a bá ti gé ẹ̀jẹ̀ tibẹ̀ báyìí, gbogbo yìí tó kù ó sì lọ́nu. Hablul waridi ni okùn tí ẹ̀jẹ̀ ń gbanú rẹ̀ jáde fi fún ẹ̀mí lókun ara. Ọlọ́wọ́n bá ní òun mọ̀ súnmọ́ yín ju okùn nì lọ, iṣan nì lọ. Tóun bá ti wá súnmọ́ yín ju iṣan nì lọ, òun mọ̀ pẹ́ pẹ̀lú yín rẹ́gírẹ́gí nù. A máa padà lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, tá a máa wá tẹ̀síwájú nínú ìfúnnilálàyé àyà yìí. Kí Ọlọ́run bá kó Fèmí àti yín lágbọ̀ọ́yé o. Ǹjẹ́ títí a tún fi máa padà, kí gbogbo àkànwọ́n bẹ ní àlàáfíà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV.
Níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó Ọlọ́run máa ń ṣàlàyé fún wa wípé wa idha sa'alaka ibadi, àwọn ẹrú mi tí wọ́n bá wá ń bi ọ́ léèrè nípa èmi Ọlọ́run, fa inni qaribun, máa bá mi wí fún wọn, inni qarib, èmi Ọlọ́run ọba súnmọ́ yín pẹ́kípẹ́kí. Ẹ wá wo ìmọ̀ nínú ọ̀rọ̀ àyà yìí, nínú tá a sábà nínú Al-Qur'ani ni wípé yasalunaka anil jibal, wọ́n á bi ẹ́ léèrè nípa òkè, faqul yansifuha rabbi nasfa, bá ń sọ fún wọn wípé Ọlọ́run ọba yóò palẹ̀ òkè mọ́ tí ó kókó mẹ́tẹ́ ní rí. Yasalunaka anil mahid, wọ́n á bi ẹ́ léèrè nípa nǹkan oṣù, bó lọ̀rọ̀ ẹ̀ ṣe rí, àyèbí títí ń jáde àti nǹkan oṣù náà gangan. Qul huwa adha, ìrẹ́ ànábì fún wọn lésì wípé ìdọ̀tí mọ̀ ni, ìdọ̀tí mọ̀ láyé náà, ìdọ̀tí mọ̀ ni nǹkan oṣù náà gangan fún ẹ. Méjèèjì ló jẹ́ dọ̀tí lásìkò ìgbà tí nǹkan oṣù bá ń jáde mẹ́. Ẹ wá wo bọ́lọ́hún ṣe sọ̀rọ̀ Ọlọ́hun, yasalunaka, wọ́n á bi ẹ́ léèrè, sọ báyìí, faqul yasalunaka anil mahid qul, fèsì. Àmọ́ ní ẹ wá wo yàtọ̀, kí ni yàtọ̀ ni wípé wa idha sa'alaka ibadi anni, táwọn ẹrú rẹ tí wọ́n bá, ẹrú mi tí wọ́n bá bi ọ́ léèrè, fa inni qarib. Ọlọ́run ọba kò sọ fáànàbì wípé kó fún wọn lésì, Ọlọ́run fúnra ara rẹ̀ ló fèsì, Ọlọ́run fúnra ara rẹ̀ ló fèsì. Kí nìdí? Kí làlàyé tí mẹ́mẹ́? Àlàyé tí mẹ́mẹ́ ni wípé Ọlọ́run ọba ò fẹ́ wá sítọ̀ láàrin òun àtẹnifẹ́ ṣàdúà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bó ṣe tó, bó ṣe lọ́lá tó, bó ṣe súnmọ́ Ọlọ́run ọba tó, Ọlọ́run ọba ní mi ò fẹ́ rí láàrin èmi àtẹ̀rù mi tí mo bá fẹ́, tẹ́rù mi bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́dọ̀ mi. Ǹjẹ́ ìrẹ́ ànábì má dá sí àárín ni, èmi gangan fún wọn lésì tí wọ́n bá ti bí ọ léèrè, wọ́n bá dé tí wọ́n bá bí ọ léèrè, fi mí lẹ̀ kí n fún wọn lésì. Èsì mi fún wọn ni wípé inni qarib, mo súnmọ́ wọn pẹ́kípẹ́kí. Láàrin èyí làlàyé yóò fi máa wá fún wa wípé nínú àdúrà ṣíṣe, àgbaniláyè wípé káwá gbẹ́ nìkan síwájú kó wá jóun láàmú sọ àdúrà wa fún, láàmú wá sọ̀rọ̀ wa fún, wípé máa bá ń sọ fọ́lọ́hun. Àṣejù mọ́ ni, àṣìṣe mọ́ ni. Àáfàá rẹ tó gbà láàfáà tó wá sọ wípé gbogbo ohun tó ń bá ti ní ládùúgbò àwọn náà lòun ń sọ fún kó mọ báwọn sún fọ́lọ́hun, ó ń ṣàṣejù. Ọlọ́run fẹ́ gbóhùn tiẹ̀ náà tààrà. O lè tọrọ lọ́dọ̀ àáfàá bá láìfí wípé kó máa rántí rẹ nínú àdúrà rẹ̀ tí bá ń ṣe, tí bá ń bẹ lérí awọ ẹ̀, tí bá ń ké alukur'ani rẹ̀, tí bá ń ṣèbẹ́ lọ́wọ́ ọba rẹ̀, kó máa rántí ẹ̀, kó máa ṣàdúrà fún ọ. O lè sọ àwọn nǹkan tó nídìí tó nídìí, ìyún kò sí ní tó burú mbẹ̀. Àmọ́ òun kọ́ ní ò bọ́ sọ̀rọ̀ ẹ fọ́lọ́hun, ìrẹ́ náà ló mọ̀ wá sọ̀rọ̀ tiẹ̀ fọ́lọ́hun, torí wípé kó wá ló lẹ́mìí ẹ̀ ló sì nípò ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìgbà míì ipò ẹni tí ń bẹ Ọlọ́run ọba ó tú gbọ̀ngbọ̀n níwájú Ọlọ́run jàfà tí ń lọ bẹ̀ lọ, torí pé ń bẹnu wa tó ń ṣe sàárà, tó ń ṣèjọ́sìn, tó ń ṣiṣẹ́ mèremère táfà mi ò ṣe. Ìwọ tó ń ná iye owó ribiribi tó fi ń sin lọ́hùn, tó fi ń súnmọ́ lọ́hùn, èyí ń tó fi bẹ Ọlọ́run ọba ṣáfà tó lọ pè ṣó onírú iṣẹ́ ńlá bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ṣó onírú ipò bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run? Ẹ jẹ́ á ṣọ́ra àwa èèyàn. Àwọn kiri yóò ń ti wọn gbogbo aná la máa wọn. Àwọn tọ́lọ́run ti dánwò tí àwọn wá ní confection táwọn máa ń lọ ṣe, tó já sí wípé tí wọ́n bá gbẹ̀ṣẹ̀, wọ́n wàá jòkó séré àga páàdì kan, wàá jòkó níbì kan, wọ́n wàá máa wá sọ wípé Páàdì ó máa ní máa ka ẹ̀ṣẹ̀ rẹ, máa ka ẹ̀ṣẹ̀ rẹ. Tó bá ti àkà débi tó kà dé, yóò ní tọ́ ọ̀dà láti sin lọ, Ọlọ́wọ́n ọba ti yááfì rẹ. Àwọn àléyìn inú Islam ti wà rárá o. Àwọn kèfèrí àná, ma na'buduhum illa liyuqarribuna ilallahi zulfa. Ìdá fi ń jọ́sìn fáwọn òòṣà wọ̀nyí ni wípé àwọn ní ẹ jẹ́ ká tètè lọ́dọ̀ Ọlọ́run tààrà, ní ó mú wa súnmọ́ Ọlọ́run. Ọlọ́run ọba ti nóhùn fẹ́ bẹ́ẹ̀, a sì gbọ́dọ̀ máa ṣe. Gbogbo ẹni bá ti ń gbé nìkan kàkà sí gbáyà rẹ̀ tó yá sí pé òun ni ó máa wá rán níṣẹ́ sọ́lọ́run, ó ti ń ṣẹbọ sọ́lọ́run o. Ìyẹn náà ló sì fa lọ́pọ̀lọpọ̀ àdúrà òwe àwọn èèyàn fi gbà mọ́. Ọlọ́run fẹ́ gbóhùn tiẹ̀ náà, ó fẹ́ gbẹ́ kó pè òun tààrà. Ẹ wá wò ó, Ọlọ́run ọba wá ní fa inni qaribun, èmi Ọlọ́run ọba mo súnmọ́ yín pẹ́kípẹ́kí. Ọlọ́run ọba ò sọ wípé èmi Ọlọ́run ọba ò tààrà direct, gbogbo ohun tí ẹ bá ti sọ fún mi ìmọ̀ jẹ́ pé yín lẹ́ẹ̀kan náà. Ìsúnmọ́ Ọlọ́run ọba lò ná kó tó wá sọ̀rọ̀ wípé òun ń gbàdúrà ní bá pè wọ́n. Nítorí ọmọ ènìyàn, ẹni tó bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ rẹ̀, ń fẹ́ kó mọ wà nítòsí ẹ̀ gbogbo ìgbà. Kò fẹ́ kó jẹ́ ni tí òun ó ṣe wàhálà kóun ó tó rí. Àwa lóde òní, àwọn àfáà kan wọ́n ti sọra wọn di nǹkan míì kó tó di wípé jàmá ó rí, yóò kanlẹ̀kùn, yóò kanlẹ̀kùn, yóò sùn ni, yóò ṣe wàhálà, yóò ṣe wàhálà, yóò sùn ni. Ó ti sọra rẹ̀ di bàbàrà, kọ́dà ẹlòmíì ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn. Gbolo wa ń lọ, kí ló fẹ́ dà, kí ló fẹ́ gbà, tó ṣiṣẹ́ tó sì ń ṣe, ó sì wúlò fún ẹni tó ń ṣe fún dépò pé yóò wúlò fún ọ̀nà níwájú Ọlọ́run, ó ti lè tún bá ṣẹ́ rẹ̀ jẹ́. Ǹjẹ́ ọmọ ènìyàn máa ń fẹ́ kó já sí wípé ẹni tó ń fẹ́ pè yìí kó wà nítòsí tòun? Ọlọ́run wá sọ fún wa wípé inni qaribun, èmi Ọlọ́run ọba mò ń bẹ nítòsí yín ní gbogbo ìgbà, at any time tẹ́ bá nídìí mi, ẹ rí mi. Rírí èmi Ọlọ́run ọba ò nídìí lẹ́tà, kò nídìí confidence ẹnìkan, kò nídìí ẹni lágbájá ló súnmọ́ jù rárá o. Bó o bá já láṣìṣe pé Ọlọ́run ọba foríjì ọ́, ó sì dẹni ẹ̀. Ǹjẹ́ èmi Ọlọ́run ń bẹ ní tòsí ẹnì kọ̀ọ̀kan yín? Tá a bá sì ti wá gbọ́ ááyà wípé wa nahnu aqrabu ilayhi min hablil waridi, okùn iṣan ọrùn tó jẹ́ sí pé bẹ̀lẹ̀jẹ̀ ń gbà fi lọ ara ní ẹ̀jẹ̀ tó bá kó nu ọkàn, ibẹ̀ náà ni ó gbà tẹni títí ẹ bá gé ó sì kúnú. Ọlọ́run bá lóun súnmọ́ yín ju iṣan ni lọ. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ tòsí rẹ́gírẹ́gí lọ́lọ́run bá ń bẹ fún yín o. Àmọ́ wàá gbàlàyé sísúnmọ́ Ọlọ́run ọba kó wá, ó wá dìpẹ́ǹdì lérí iṣẹ́ rẹ̀. Ìsúnmọ́ tìfẹ́, tàánú, tìkẹ́ ń bẹ. Ìsúnmọ́ kíyàwó lè tètè tọ́ sí ọ náà sì ń bẹ lérí èyí tó bá ṣe ni. Bó bá wá ń fẹ́ kí sísúnmọ́ tàánú tìkẹ́ kó máa bẹ pẹ̀lú rẹ, ẹni tá a bá kà fún ọ nísìnyí ó máa ṣe. Tó bá sì ń jẹ́ pé ìsúnmọ́ ìtìbínú ti kórìíra nìrẹ́ bá ń fẹ́ ni, tọ́ máa ṣe tó fi rí ìkórìíra Ọlọ́run. Àmọ́ ni ó wò ó jẹ́ nínú yín, fa inni qaribun, mò ń bẹ nítòsí, mò ń bẹ nítòsí anybody yín. Ǹjẹ́ o, ìgbà tẹ́ni tá a fẹ́ pè tó ti ń bẹ ní pẹ́kípẹ́kí wa, tó ti ń bẹ ní súnmọ́ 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 wa, a sì fẹ́ ṣàdúà, bó o làdúà bó ṣe wá jẹ́? Ọlọ́run ọba ní ujibu da'wata da'i idha da'an. Tọ́ gbogbo bó bá ti wá ń pè mí, tí pípè rẹ bá ti ń wáyé, ìmọ̀ jẹ́ pè. Tó bá ti ń pè mí, ìmọ̀ jẹ́ pè. Tọ́ àsìkò láti ń bá lọ yìí, ìgbà ló le fún kó wá yìí, gbogbo ẹ̀ láfà lọ́tún láfà lọ́sì, àmọ̀ tí wàá ṣàdúrà léyìí tó pọ̀ tààrà. Ọlọ́wọ́n ọba ní gbogbo ẹni ìdáàdáà ni tí pípé rẹ̀ bá ti ń wáyé, òjì ìmọ̀ jẹ́ pé ìmọ̀ dá lóhùn.
Èyí wá ti rí ṣáwọn àdúrà tá a wá ṣe, bó ló ṣe wá jẹ́ tí ó gbà, bó o ní kíké pe Ọlọ́wọ́n ọba wa tí ò wá jẹ́ ṣíṣe. Ọlọ́wọ́n ọba sì ti fún alápèjúwe rẹpẹtẹ nínú Al-Qur'an fún àwọn tí wọ́n pe Ọlọ́wọ́n ọba tí Ọlọ́wọ́n ọba sì jẹ́ pé wọn. Walaqad nadana Nuhun falani'mal mujibun. Ọlọ́wọ́n ọba ní ànábì Nuh ó mọ̀ pé ọwọ́ Ọlọ́run. Tẹ́ bá wá ń wá ẹni tó dáa jù, a bá ń wá pé ká ẹni tó dáa jù nínú ká jẹ́ pé ẹni náà lọ́lọ́run. Ẹnìkan ò bá wa nínú pé ká pè wá ká sì jẹ́ pé ẹni tó pè wá, ẹnìkan ò bá wa, àwa la dáa jù nínú ká jẹ́ nínú gbígbàdúrà. Èyí ń fi mọ̀ wípé gbogbo ẹni tẹ́ ń pè tẹ́ ń tí wọ́n lè wọ́n mọ bó ṣe rí, wọ́n mọ tó bó ṣe nídìí nǹkan náà tó wọ́n mọ́wọ́ tó lè gbé ìgbà tó fi yìn ọ́. Kò sẹ́ni tó o fẹ́ pè tí ó jẹ́ pé gbígbàdúrà rẹ tààrà bó ti ṣe yẹ tó dàbí Ọlọ́run. Wa Ayuba idh nada rabbahu anni massaniya ad-durru wa anta arhamur rahimin fastajabna lahu. Ayuba pè wá wípé rẹ Ọlọ́run, àdánwò mọ̀ kàn mí, ìyà mọ̀ dé, ojú mọ̀ pọ́n mi, àwọn ọmọ mi kú, ìyàwó mi lọ, gbogbo fastajabna lahu, ajẹ́pè rẹ̀. Zakariya ó pè Ọlọ́run, Ọlọ́run jẹ́ pè rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pè Ọlọ́run, Ọlọ́run bá jẹ́ pè rẹ̀. Èyí wá ti rí táwa wá ń pè Ọlọ́run ọba tí ò wá jẹ́ pé, tàbí tààrà mi wípé ó jẹ́ pé, èyí wọn láyẹ ká tú kalẹ̀ fúnra wa. Èyí tó fà á ni wípé májẹ̀mú àdúrà ò pé lọ́dọ̀ wa, májẹ̀mú àdúrà kò pé nínú iṣẹ́ wa. Èyí wọn lọ́lọ́wọ́n ọba wa tú kẹ̀kẹ́ fún wa ní. Ọlọ́wọ́n ọba ní èmi ó máa jẹ́ pé gbogbo ẹni tó bá pè mí, ujibu da'wata da'i idha da'ani, nígbà tó bá pè mí, àmọ́ lérí májẹ̀mú. Falyastajibu li waliyu'minu bi la'allahum yarshuduna, tí wọ́n bá ń fẹ́ ká tọ́ wọn sọ́nà, tí wọ́n bá ń fẹ́ ká dúrà àwọn tí wọ́n fẹ́ tí wọ́n tọrọ nì kó gbà léyìí tí ó bá ihun tí wọ́n ń fẹ́ mu, léyìí tí ó já sí wípé pẹ̀lú ayọ̀, pẹ̀lú iyì, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ìmọ̀nà, pẹ̀lú ìṣe dáadáa ní gbígbàdúrà àwọn nì yóò fi jẹ́. Ǹjẹ́ o méjì lọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá gbé kalẹ̀ síbí, léyìí tó wá já sí wípé gbogbo àlàyé yòókù ń bẹ lára méjèèjì yìí. Ọlọ́wọ́n bá ní falyastajibu li. Àkọ́kọ́ tí mò ń tọ́ ọlọ́dọ̀ wọn ni wípé liyastajibu li, kí wọ́n jẹ́ pé kí wọ́n tẹ̀lé àṣẹ ìmí Ọlọ́run. Alifu wa sin wa ta tí ń bẹ ní mubalaga ló ń fún lọ́dọ̀ àwọn àfọ́n sọ́fù, táwọn àfọ́n bàlágà sì tún fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ ni wípé èyí tí mo ní kí wọ́n ṣe, kí wọ́n ṣe láṣẹ láṣẹ lé bá ṣe máa ń wí. Kọ́ mọ̀ jẹ́ pé àfáà ti dédé àdúrà, àkùrán làbẹ́kẹ́, ẹ̀yà sí làbẹ́kẹ́, pápápá wọ́n ti ṣe, wọ́n ti túká. Èyí ti rí ọ̀dọ̀ tí a ti fẹ́ gbà nǹkan, ọ̀dọ̀ Ọlọ́run ọba lẹ́tí fẹ́ gbà nǹkan, lẹ́yìn dé lẹ́ní àti méje láàké, lẹ́sìn kìíní kàdúrà kan báyìí láṣẹ, lẹ́sìn ti ṣe pápápá, lẹ́sìn ti túká. Tẹ́ ẹ bá gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ẹ ṣe láṣejù, ẹ ṣe ní ṣíṣe tẹ́ ẹ fi hàn Ọlọ́run ọba pé yes, ìrẹ́ Ọlọ́run ọba, èmi mọ̀ rí. Àmọ́ gbogbo ohun tó o fẹ́ ṣe níbẹ̀, Apá kejì àyà òun ni ó kọ́ ṣáájú ló ṣe ni ó dán làwọn èyí tó kù tá a fẹ́ wá kà fún ọ lábẹ́ ibi ẹsẹ̀ jí búlí láwa kà fún ọ. Ní òmìnir bí ìmánì rẹ kó dúró gbẹ́ngbẹ́ng, kó gbà fọlọ́wọ́n ọba ní gbígbà tààrà. Lára gbígbà fọlọ́wọ́n ọba òun ni wípé yóò máa wá pe ọlọ́wọ́n ọba wa huwa muqinun bil ijaba, lẹ́ni tí ó ti dá lójú wípé ẹni tó ń pè yìí ọlọ́wọ́n ọba ni, gbogbo ohun tó ń sì wí fún yóò gbà. Ǹjẹ́ thiqatan billah, ìní ìfọkàntán sí Ọlọ́run làkọ́kọ́ májẹ̀mú gbígbàdúrà. Ànábì sì ti gbà wá fún wa nínú hadisi kùdùsí léyìí tí ń jẹ́ májẹ̀mú tí ń fẹsẹ̀ léyìí rinlẹ̀. Ànábì ní Ọlọ́run ọba ní ana inda husni dhanni abdi bi, ibi ẹrú mi bá fi mí sí ní ó bá mi. Ìtumọ̀ rẹ̀ ni wípé èrò rẹ̀ ló láti ní sọ́lọ́hun. Nígbà ó fẹ́ bẹ lọ́wọ́ ọba ò gbọ́dọ̀ máa ṣe iyèméjì wípé ṣé tèmi ó sì ṣe báyìí, lágbájá tiẹ̀ ò ṣe o, ṣé ṣèmi ó sì ṣe. Ǹjẹ́ tó o bá ti ń bẹ lérí wípé ṣé tèmi ó ṣe tèmi ò ní ṣe, tiẹ̀ tánu àdúrà rẹ ò gbà mọ́nu. O ti ń ṣe iyèméjì sọ́lọ́wọ́n ọba tó fẹ́ gbàdúrà rẹ. A sì ń láti ṣe iyèméjì sọ́lọ́hun. A gbọ́dọ̀ máa ṣe kí ni? A gbọ́dọ̀ máa gbà fọlọ́wọ́n ọba kó sì rí àrídájú pé n tá a fẹ́ kígbe pé ọlọ́wọ́n ọba lérí ẹ̀, ọlọ́wọ́n ọba ó ṣe fún wa. Umar ibn Khattab ní èyí tí máa ń bà mí lẹ́rù ni wípé ṣé màá rà àdúrà ṣe, wípé iṣẹ́ àdúrà tí mo fẹ́ ṣe ni ó gbà, ìhun ti dájú wípé ọlọ́wọ́n ọba ó gbà á. Ìgbìyànjú mi ni wípé kí n rí àdúrà ṣe, tí mo bá ti rí ṣe mo mọ̀ pé ó ti gbà nù. Ǹjẹ́ kọ́kàn balẹ̀ lérí àdúrà ìyẹn làkọ́kọ́, yẹn ni yúmìnú bí kí wọ́n gbà mí gbọ́ lọ́lọ́wọ́n ọba, kọ́kàn wọn sì kí wọ́n sì náfọ̀kàn tán sí mi Ọlọ́run, kọ́kàn wọn sì balẹ̀ sí mi Ọlọ́run pé gbogbo ohun tí wọ́n bá tọrọ lọ́dọ̀ mi máa ṣe. Ǹjẹ́ lábẹ́ fálíyẹ́sẹ̀ jí búlí kí wọ́n wá jẹ́ pé mi lérí gbogbo ohun tí mo ní kí wọ́n ṣe, gbogbo ohun tá a bá wá ní o ṣe lára àdúà, ó gbọ́dọ̀ jẹ́ ṣíṣe kádùrà rẹ kó lè gbà. Ó gbọ́dọ̀ jẹ́ kí ni? Ó gbọ́dọ̀ jẹ́ ṣíṣe kádùrà rẹ kó bá lè gbà. Àkọ́kọ́ tá a kọ́ ké fún ọ nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba ni ud'u rabbakum tadarru'an wa khufyatan innahu la yuhibbul mu'tadina. Àyà májẹ̀mú àdúrà nínú Al-Qur'ani nù. Ud'u rabbakum tadarru'an. Ẹ pè Ọlọ́run ọba yín pẹ̀lú ìṣe ìrábàbà sọ́lọ́hun, ìṣe ìrábàbà, ìjura nílẹ̀, ìrírẹ̀ ẹni láì jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run lákọ́kọ́. Ó fẹ́ pe Ọlọ́run, ó wá jókòó gàgàgà, ó wá ń rò wípé ó wá ń ro rẹ̀ ní nǹkan kan, ó wá ń sọ pé èmi ọ̀gá, èmi lágbájá, bí mo ṣe jẹ́, èmi nǹkan kan. Ah, inna lillahi wa inna, ìwọ ta níwájú Ọlọ́run? Ìwọ ta ni níwájú Ọlọ́run? Ó fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba, wàá parẹ́, wàá rí wípé ò jẹ́ nǹkan kan, wàá sọ fọ́lọ́run wípé èrè Ọlọ́run ọba, ah ah, inni mustakinu ilayka, ìyá Ọlọ́run, misikinu mọ̀ ní mí o, ah, fakiru mọ̀ ní mí o, antumul fuqara ila Allah, gbogbo yín pátápátá aláìní tálákà gbangba lẹ jẹ́ níwájú Ọlọ́run. Wá fi ìjẹ́ tálákà rẹ, wá fi àìní nǹkan kan rẹ, wá fi àìjẹ́ nǹkan kan rẹ. Ó bá jẹ́ pírẹsidẹ́ǹtì ìlú, ó bá jẹ́ olórí ẹgbẹ́, ó bá jẹ́ lórí ìjọ, ó bá jẹ́ nǹkan tó wù kó jẹ́, tó bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run bá péré ní àìjẹ́ rẹ ní nílẹ̀ẹ́lẹ̀ lásán, kó o mọ wàrà bàbà, kó o mọ wàrà bàbà, kó o máa wá fi àìjẹ́ nǹkan kan rẹ fi rí fi hàn Ọlọ́run. Wa khufyatan, àyípé Ọlọ́run bá ká máa wá pariwo. Gbogbo ohun tó fẹ́ sọ fún Ọlọ́run máa sọ ní kọ̀rọ̀ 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 ẹ̀mí rẹ̀. Èyí tó bá mọ̀ pa hánà ló fẹ́ fi sọ, jẹ́ kó wà láàrin ẹ̀mí rẹ̀ àti ìgbóhùnsókè.
Àyè wá pọ̀ Ọlọ́run ọba ká máa wá kàkàkàkàkà níwájú ẹ̀dá, níwájú ayé. Èyí tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run ọba, khufiyatan, ní kọ̀rọ̀ láti ń gbà á. Innahu la yuhibbul mu'tadin. Ọlọ́run ọba ò máa nífẹ̀ẹ́ sí gbogbo ẹni bá ti ń ṣàṣejù. Nínú àṣejù ní wípé o fẹ́ gbàdúrà, o fẹ́ gba nǹkan lọ́dọ̀ náà, wá lọ gbé bàǹdírí, o wá ń lù ú gbogbogbogbogbò níwájú Ọlọ́run. Ah, nínú àṣejù mọ́ ní o fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run, wá ń jó, ẹ wá ń lùlù lẹ́ ń jó lẹ́lẹ́ ń ṣàdúrà. Irú àdúrà òṣì wo nu? Irú àdúrà ìkọjá àlà wo nu? Ìrá bàbá yín dà, ìtànsọ́lọ́wọ́n ọba níwájú dà. Inna lillahi wa inna ilayhi rajiun. Ìkọjá àlà ni wọ́n ń pè yín o. Nínú ìkọjá àlà ní wípé kó wá wà níwájú Ọlọ́run tó sì jẹ́ sí pé ọtí ló lọ mu tán, ṣìnà ló lọ ṣe tán, ìbàjẹ́ ló lọ ṣe tán, ìwà tí ò dáa ló lọ ṣe, lóò sì túbà, ló wá dúró níwájú Ọlọ́run ló lóun ń pè Ọlọ́run ọba. Inú ìkọjá àlà nù. Aṣọ haramu ló gbé sọ́rùn ló fi wá ń kígbe pé Ọlọ́run, inú ìkọjá àlà nù. Ìmáa wá tọrọ àti rí ìkà àìdáṣe fọmọlàkejì lọ́dọ̀ Ọlọ́run, inú ìkọjá àlà nù. Innahu la yuhibbul mu'tadin. Ọlọ́run ò fẹ́ràn gbogbo ẹni tí bá ti ń kọjá àlà, tí ń hùwà bàjẹ́, tí ń ṣèṣekúṣe, tó sì fi tó lóun ń tọrọ àdúrà lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ àwọn ọmọ ìyá mi nínú Islam, falyastajibu li, nínú tẹ́ ẹ fẹ́ fi jẹ́ pé fọlọ́run ọba nínú àdúrà yín ní wípé tí ẹ bá dédé àdúrà, ọkàn rẹ̀ láti bẹ níbi àdúrà tó ń ṣe. Ó gbọ́dọ̀ mọ́rùn nǹkan míì pẹ̀lú Ọlọ́run, méjì ò gbọ́dọ̀ mọ́ bẹ́lẹ́ míì rẹ lásìkò ìgbà tó bá ń pè Ọlọ́run. Inna Allaha, gẹ́gẹ́ bí ó ṣe wà nù hadisi, la yanzuru ila qalbin lahin ghafil. Àìṣe méjì nídìí àdúrà. Ma ja'ala Allahu li rajulin min qalbayni fi jawfihi. Ọkàn méjì ò sí fún ẹ̀dá, ọkàn kan náà ni, darí ọkàn náà sọ́dọ̀ Ọlọ́run. Kó wá dá lójú pé ní tó fẹ́ sọ fọ́lọ́wọ́n ọba, ní tí ó jẹ́ ṣíṣe ni Ọlọ́run ọba ti ṣe, kó máa wí ni. Ọkàn rẹ kó wá wà mẹ́tàrà, kó wá concentré sí àdúrà, kó máa wá wí, kó máa tún wí. Al-ilhahu fi du'a, à ń sọ à ń tún sọ ni, àyè sọ fọ́lọ́wọ́n ọba lẹ́ẹ̀kan ká ti mẹ́nu ká ti mẹ́nu kó ó mọ̀ wí, ó mọ̀ wí ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́wọ́n bá ní gbogbo àdúrà tí wọ́n bá bí wọn lọ́wọ́ máa jẹ́ pé àfẹnití bá ń kánjú. Àwọn sábẹ́ yà sọ fún ànábì gbogbo ọ̀nà yẹn ṣe ń kánjú. Ọlọ́wọ́n bá ànábì ní ńgbà ó sọ díẹ̀ fọlọ́run tí ò tí ì rámì kan, ó ní ọjọ́ ọlọ́wọ́n bá gbàdúrà tó wá kó ní àdúrà tí ń ṣe. Ó lùzù nù. Ọlọ́mọdé alóòzù láyé, sì mẹ́jẹ alóòzù lálẹ́ kìyàmà. Àwọn adédè àdúrà tá a fẹ́ ṣe, gbogbo ìbẹ́lọ́wọ́n ọba wa, a gbọ́dọ̀ kọ́kọ́ ṣàtìsíwájú, a gbọ́dọ̀ ṣe muqaddimat fún àdúrà. Nínú muqaddimat yìí ni wípé subhanallah, Alhamdulillah, la ilaha illallah, Allahu akbar, subhanaka, subhanal Malik, subhanallah al-aziz al-qahhar, subhanallah al-wahid al-qahhar. Àwọn muqaddimat a gbọ́dọ̀ ṣe. A sì gbọ́dọ̀ pé àwọn orúkọ Ọlọ́run tí tó ìgbé tọ́lọ́run bá gbọ́ ọ̀nà Ọlọ́run bá máa ń dùn. Ya Hayyu ya Qayyum ya Dhal Jalal wal Ikram, Allahumma inni as'aluka bi annaka anta Allah, la ilaha illa Allah, al-wahid al-ahad al-fard as-samad. Gbogbo àwọn eléyìí a gbọ́dọ̀ kọ́kọ́ wí, a gbọ́dọ̀ kọ́kọ́ wí síwájú. Tó yà Ànábì ní tá a bá wí yìí, Ọlọ́run bá yóò gbàdúrà wa. Tó o bá wí èyí ń tán, wá ṣe àsàlátù fún Ànábì sallallahu alayhi wa sallam. Jẹ́ ká àsàlátù rẹ̀ pọ̀, jẹ́ ká àsàlátù rẹ̀ pọ̀. Kọ́dà bó o bá fi gbogbo òjókòó rẹ̀ ṣàṣàlátù, ó tó wọ níwájú Ọlọ́run. Torí Ànábì ni gbogbo ẹni bá fàsìkò rẹ̀ tó fẹ́ fi ṣàdúà, tó fi ṣàdúà, ní tí ń wá Ọlọ́run ọba ó ṣe fún. Kò fi ìtàn òhùdíìt. Ànábì ni ó rí wípé Ọlọ́run ọba ó tó ọ, yóò sì fi ọ mọ̀nà sí ọ̀nà tó jẹ́ ọ̀nà tààrà. Ǹjẹ́ nípa báyìí, gbogbo ẹni fẹ́ ṣàdúà kó tó wá jẹ́ kí istighfar kó pọ̀, àwọn táwì tí àdúrà ò fi jẹ́ gbígbà nù. Lẹ́yìn bẹ́ẹ̀, àsìkò tá à ń ṣàdúà ńlá ti dà mọ́. Àsìkò tó dáa jù náà ni àárín òru ní ìdá mẹ́ta gbẹ̀yìn tá a fi súnmọ́ àlùfájàrí, àsìkò ní í dáa. Nínú àwẹ̀, àsìkò ní í dáa. Ńgbà wọn bá pè ń bù ṣe lẹ́yìn ìrun ká tó gbé ka mọ́, àsìkò ní í dáa. Dubur kulli salah, tó bá parí ìrun, àsìkò ní í dáa. Àwọn àsìkò tá a mọ bẹ́ẹ̀ lọ́hùn tọ́lọ́hùn bá sì máa ń gbà nù. Ó wá lóun bẹ́ẹ̀ lọ́wọ́ bá Ọlọ́hun gbàdúrà rẹ̀ lẹ́yìn ìgbà tó mú gbogbo mọ́jẹ̀mú yìí, mọ̀ pé n tó ń béèrè òjò rí fún ọnu, kò jó rí fún ọnu. Ọlọ́wọ́n ọba yóò fi àdúrà tó ṣe, yóò fi ti láburú jìnnà sí ọ. Tí ò bá wá sí láburú tá a fẹ́ tì jìnnà sí ọ, Ọlọ́wọ́n ọba yóò ní kí Wọ́n tọ́jú tó ṣe ládùá ni kí wọ́n tọ́jú rẹ̀ kalẹ̀ fún ọ dàlìkìyàmà. Tó bá wá débẹ̀, ó wàá rí àdìpèlé ẹ̀san. Ń já sí wípé tó bá ṣàdúrà bá ṣe wí nínú wípé kò rí gbígbàdúrà kó ṣẹlẹ̀ sí ọ lójú ẹsẹ̀, àbí pé kò má ra mí nǹkan kan, wàá rí wípé Ọlọ́run bá ti ti ọ̀pọ̀lọpọ̀ aburú jìnnà sí ọ nù. Tí ó bá wá já sí wípé òòrè yìí, òòrè yìí o, mà dájú wípé ní tí Ọlọ́run bá pèsè kalẹ̀ fún àdálìkìyàmà, tìyàntìyàn ni ó máa jẹ́. Kí Ọlọ́run bá kó fi alọ́kàn balẹ̀, kó fi gbígbàdúrà fi ṣe ọ̀ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.